What is going on in this country. I don't know why some armed men, they call themselves police officers. I don't know where they come from. I was on my way to Auntie Ashabi Olorisha's wedding ceremony. And they came, they just stopped my car, dragged me down in the rain. It's still raining now. It's still raining heavily. Inside the rain, I don't know which country forces dragged down a woman in the rain and drove away an underage. I was pleading, I was telling them, I was yelling, I was telling them, I did nothing. I have evidence. If you have evidence, can you show me? I do not break any law. I have never broken law. I am not a lawbreaker. This that happened is out of it. If Nigerians cannot help, I will take this to international level. States must stop. This is misuse of power. This is police brutality. They attacked me and my underage daughter with guns. More than 30 men on me and my underage inside the rain. Come and see, it's still raining. Till now. Till now, the rain is still heavy. It started from morning. And this is what is still going on till now. Now, I don't know where my daughter is. I don't know where they took her to. I am stranded here. I don't know what to do. I don't know who they are. But whoever.
BRT lè yẹn, ṣe rí BRT lè yẹn tí wọ́n máa fi dá sí before kéèyàn tó dówó débi.
Ẹ bá wa sí ẹ̀, wọ́n ti kidnap ọmọ o.
Ṣé ni wọ́n ṣe bí ẹranko? Wọ́n ti bẹ̀rẹ̀ tó ti mú, wọ́n ti bẹ̀rẹ̀ tó ti mú cocaine. Bí ẹranko ló ṣe ń ṣe o. Wọ́n á ìtọ́mọ̀ mi nínú wọn, ó mọ̀ dà.
Àwọn tó bá ń bọ̀ láti
Wọ́n tó 25 ní ìlú ẹ̀. Wọ́n pọ̀ on me alone.
Láìdé BRT.
I did not pass BRT. But mi ò gbá BRT, I have evidence. They have video, I have video.
Sori, on top of that bridge.
Ibi tán wà.
On top of that bridge.
Spot wọn is
Tó bá ti fẹ́ bọ́.
Nínú òjò yìí, nínú òjò yìí, wọ́n dàgbọ́n lè gbọ́dọ̀ lè gbọmọ lọ.
Are you sure they are police?
Nígbà mi ò mọ ẹ̀wọ̀n kí mi ò mọ gbérí àì. Àwọn tó
Àǹtí ló bá mi gbé wọn, àǹtí ló gbé wọn wá.
Ẹ dúró, ṣé sọ pé ọlọ́pàá?
Tó rescue mi kò ń bẹ̀ nìyí. Nínú òjò.
Ṣé wọ́n gba fóònù ẹ?
Kí ìmú kankan bọ́lẹ̀ sẹ́, alọ́tàkì bọ́lẹ̀ ó kú mọ́tò lọ.
Ṣé wọn ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ni?
Mo tún sọ fún mi ní, I have my underage girl here. Why are you arresting? Ọ̀dẹ̀ tí ẹ bọ̀ dání. I drove the car, they were recording me. I tried to like talk to them like,
Can you call Simi? Can you call Simi now?
We've been trying to reach her, we couldn't even reach her. Yes. Because of the phone, I don't know. So no one rescue that same spot to think where did they carry my car and my daughter?
You call yourself a law enforcement agent from Lagos State, trying to stop people who passes BRT lane, trying to penalize them, and all you can do is all of you, more than 15 men, all dressed up like hooligans with guns left and right, stopping innocent Nigerians just because you ordinary Nigerians of their hard earned money by staying along that axis. Either they wanted to overtake or one tire mistakenly, or your car mistakenly tilts towards where the curb of BRT is. You will lie that somebody has crossed the lane, and the next thing you want to do is to take them and take them to your office, delay them, ruin the activities of that day, collect 70,000 naira. You don't accept transfer. All you ask for is go bring your ATM. Go bring your ATM. What you do is you collect ATM and you collect 70,000 naira. I saw a whole lot of people there yesterday paying 70,000 naira that they do not have. Offenses they do not commit. You are lying against everybody. You lied against me. For instance, because I was on my proper lane, I have videos to show for it in which I'm going to share. You guys actually lied that I was tilting towards the BRT. I never tilted towards the BRT. I was particularly being very careful because I have a minor in my car and I do not want any act of violence in that situation. So I was being careful and I was sticking right to the other side, the right hand side. And there were a lot of cars. We were following the traffic. You people were purposely looking for big Vehicles, people that you feel they are able to pay that kind of money, you just stop them randomly and begin to attack them and drive their car away. That is barbaric. That is insane. That is madness.
Mi ò gbé bò ó, barbaric.
Please, people that needs to see this video, that must do something, must see this video. I will please beg you to tag all members of Lagos State BRT's Workers Servicing Agency. I want you to tag Governor Babatunde Sanwo-Olu. I want you to tag the Transportation Department of Lagos State to see what they are doing to ordinary Nigerians. Of course, people will say, oh, since you can afford Audley, since you can afford a unique plate number, why don't you just get it and just leave Nigerian Association? That is how it is, and that is how it's going to be. It happened yesterday to us. It might happen to you. And if this does not stop, you are killing Nigerians and you are killing Nigeria as a whole. How can an insane person got into someone else's car with a minor inside and you drove the car?
Na today.
You drove the car and the girl was asking innocently, where are you taking me to? Why are you driving me without my mother? Why do you zoom off without even telling her what you wanted to do? All you needed to do is to make sure you collect money from me. I give you the money because I understand that you are hungry. And the only thing you could do is to exploit ordinary Nigerians. And you have done it, but this that you have done will
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ bá ti ń wò mí. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa ṣòyìn náà ni. Ah, ó lẹ́tìkẹ́ àníṣe ó máa kọyin kò tí ì kọyin. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ bá mi pín ètò yìí síta, ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́. Tá a bá ń sọ fún yín wípé àwọn celebrity yín ìkà ni wọ́n, ẹ ní gbàgbọ́ ẹ, ṣùgbọ́n wàá máa sọ fún Ọlọ́run wípé ogun tó ń ja gbogbo àwọn èèyàn ní Nàìjíríà yẹn, tí àwa kan fi dúró wípé àfi kí Yorùbá dá dúró, ká lè ní security, ká lè ní health insurance, health care tó wà pa nílùú Nàìjíríà, ká lè ní iná, ká lè ní road, ká lè ní oúnjẹ, kí iṣẹ́ lè wà fún àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n tẹ̀yìn kan dúró tẹ́ni pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́, ogun yẹn máa kàn yín. Ó wá ti yí bíríbírí báyìí sìn, ó wá yí kan actress Ọláìdé Bákàrè, ó yí kan Ọláìdé Bákàrè. Àwọn ọlọ́pàá kidnap ẹ̀mẹ̀, we call it kidnapper. And you yourself, you also know, not barbaric. This one is not barbaric, it's kidnapper. They kidnap your child in your presence. Now, ẹ̀yin tẹ́ wo fídíò yìí, opinion títí yẹn máa kọ sí comment section. Ṣe rí pé kà làwọn people yìí? She said one thing, ó sọ nǹkan kan nínú fídíò yẹn. Wọ́n ní kẹ́ ṣí ẹ̀ kó débi tó yẹ kó dé, because ó kan àwọn lẹ́nìí, ẹ̀ẹ̀mẹ́ni tó máa kàn lọ́la. Àǹtí mi Ọláìdé Bákàrè, ẹ gbé ẹnu yín sàn, ẹ gbé ẹnu yín dákẹ́. That is what people have been facing in Nigeria more than years. Years ni o, mo fi ẹ́ sí tó pọ̀ sẹ́yìn ẹ̀ o. More than years làwọn èèyàn ti experience that kind of thing in Nigeria. Ẹlòmíì wà, ọ̀gá ló gbé mọ́tò sí nídìí tó fi rán níṣẹ́. Ọ̀gá ò dẹ̀ gbádùn, kò gbà ju ₦50,000 salary lọ. Ọ̀gá dẹ̀ máa ti sọ fún òun gbọ́n ti tọwọ́ bọ̀wé kó tó gbaṣẹ́ lọ́wọ́ ọ̀gá, nítorí kò sí ọ̀nà àbáyọ mímọ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mọ́tò òun, má délé sọ fún òun. Tóun bá fi mọ́tò òun ẹ̀ ń ṣẹ́ jáde, o ò gbọ́dọ̀ padà wá sílé pé wá sọ pé kọ̀kọ́ ṣẹlẹ̀ sí. Anything tó bá ṣẹlẹ̀ sí mọ́tò yẹn, you have to sort it out before coming back home. Wọ́n á dẹ̀ ṣe agreement, wọ́n á sọ tọwọ́ bọ̀wé. Ẹ wá sọ fún mi irú èèyàn tí ó bá wá wà nírú position yẹn, tí àwọn olè kidnapper of Nigeria, ọlọ́pàá ajínigbé ìlú Nàìjíríà, gbogbo àwọn ọlọ́pàá ajínigbé Nàìjíríà, ajínigbé ni wọ́n, tí wọ́n wá ṣe alábàápàdé irú ẹni bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá gba mọ́tò lọ́wọ́ ẹ̀, tó wá fagídí mu wípé kó san 70,000, ẹjọ́ ṣé kò ní lọ wáyà? Ṣé kò ní san? Ó dẹ̀ ń gba 50,000 lóṣù. Nǹkan tí àwọn èèyàn experience nìyẹn o. Nǹkan tí àwọn èèyàn face ní Nàìjíríà nìyẹn, because ẹ̀yin náà ti di politician. Aṣáàrí yín recent tẹ́yìn náà jẹ́ ṣé chief adviser ni governor of Ọ̀ṣun State. Nǹkan tí àwọn èèyàn experience ní Nàìjíríà, tí àwọn èèyàn face nìyẹn. Àìmọye ẹlòmíì bẹ́ẹ̀ tí wọ́n máa gbé lọ. Ṣebí party lẹ̀ ń lọ, lọ́lọ́pàá dá yín lọ́nà, ẹ dẹ̀ tún parọ́. Ẹnu fídíò yẹn níbẹ̀rẹ̀, ẹ láwọn 30.
Ńgbà tó dáàrin méjì, ẹlẹ́yàn 25. Ńgbà tó dé òpin fídíò, ẹlẹ́yàn 50. Ìyẹn ò tiẹ̀ káyé. Wọn ò bá jẹ́yàn 10, kidnapper ni wọ́n, olè ni wọ́n. Ìyà tí wọ́n fi ń jẹ citizens of Nigeria, òun ló ti kàn yín yẹn o. Mo dẹ̀ bá yín yọ̀ pé kò jù báyìí lọ. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ṣé pé nǹkan táwọn colleagues yín bí yín nínú fídíò yẹn, wọ́n ń bi yín léèrè wípé ṣé ẹ sure pé police ni wọ́n? Because gbogbo àwọn celebrity yẹn mọ̀ wípé àìmọye àwọn tó wà ní Nàìjíríà tó jẹ́ wípé military uniform ni wọ́n máa wọ̀, tí wọ́n dẹ̀ fi ń kidnap àwọn èèyàn lọ, tí wọ́n máa demand fún millions. Gbogbo ẹ̀yin celebrity pátápátá, gbogbo ẹ̀yin artist, actress, gbogbo yín lẹ mọ̀. Ẹ dẹ̀ dákẹ́ bíi pé kò sí kankan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá dẹ̀ di àsìkò election, you people, you will still come out with boldness and full chest. Ẹ ní kí wọ́n lọ dìbò. Ẹ níbi àwọn wèrè tẹ́ní káwọn èèyàn lọ máa dìbò fún pé kí ni plan yín lórí ìyà tó ń jẹ àwọn èèyàn, lórí nǹkan táwọn èèyàn experience ní ìlú Nàìjíríà? Gbogbo yín lẹ mọ̀ wípé wọ́n máa ń lo uniform láti fi kidnap. Òun ló jẹ́ káwọn colleagues yín kọ́ lè máa bí yín léèrè wípé ṣé o sure wípé ọlọ́pàá ni wọ́n ṣá? Ẹ gbọ́ bí ọmọbìnrin yẹn ṣe ń tẹnumọ́ pé tiẹ̀ ní sùúrù náà, ṣé o sure wípé ọlọ́pàá ni wọ́n ṣá? That is wípé ẹ mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo yín dẹ̀ ń fọwọ́ bò, ẹ ń ṣe bíi pé kò sí nǹkan kan. Ó wá kàn yín nísìn, ẹ wá bọ́ síta, ẹ wá ṣe fídíò, ẹ rí pé kà ní gbogbo yín, ìkà ní gbogbo yín. What of èèyàn tí ò celebrity, tí ò popular, tí ò mọ̀yàn, tí Ọlọ́run dẹ̀ rọra kẹ́ níwọ̀nba, tó jẹ́ pé iṣẹ́ ìlàágùn ojú ẹ̀ òun ló fi jẹ́ èèyàn nínú ayé, tí wọ́n dẹ̀ ń fi ọwọ́ ọlá burúkú gbá wọn ní ìlú Nàìjíríà? Kí ni ká sọ nípa wọn? Kí ni ká sọ nípa irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Àbẹ̀wò bẹ́ẹ̀ yẹn, celebrity nìkan lẹ lówó Nàìjíríà. Àìmọye ni tó ní owó, tó ní owó ju governor state mi lọ, ṣùgbọ́n tí kò lórúkọ, tí wọn ò mọ̀, tí ò dẹ̀ mọ̀yàn, tó rọra dúró sórí owó ẹ̀, tó joyè Táwàkálítù, mo bọ́ lọ́hùn dúró. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ sí gbogbo orú wọn. Ẹ tún wá sọ nínú fídíò yẹn, ẹni ẹ fi ojú yín méjèèjì ẹ fi rí bí àwọn ọlọ́pàá ṣe ń gbé POS. Ẹjọ́ torí ọlọ́, ìgbà wo lọ́lọ́pàá di banker? Ìgbà wo ni ọlọ́pàá dẹni tó ń ṣẹ́wó ní Nàìjíríà? Ìgbà wo lọ́lọ́pàá dẹni tó ń lo POS? Nǹkan táwọn èèyàn experience nìyẹn. Ìyà tó jí àwọn èèyàn nìyẹn. Ìdí táwa ṣe ń pariwo, ìdí tí Májàsọ́lá Sunday Ìgbòho tẹ́ mọ̀ dáadáa tó ṣe ń dìde nìyẹn, tó ṣe ń jà fún yín. Ọlọ́pàá wá dẹni tó ń gbé POS machine, tó ń gbé rìn nínú traffic, tí wọ́n mú àwọn èèyàn, àwọn innocent, pẹ̀lú bí ìlú ṣe lẹ́sìn, tí ò sí jíjẹ, tí ò sí mímu, tí wọ́n ra tòmátòsì ẹyọ mẹ́ta ní 6,950, 6,950 tomatoes ẹyọ mẹ́ta. Iye tí wọ́n máa gbélé nìyẹn. Kò máa ṣe wọ́n ní wọ́n ní òun lẹ́ máa wò lójú screen yìí. Ẹ wá wo àwọn tí wọ́n wà nírú position bẹ́ẹ̀ yẹn, tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn, tí àwọn ọlọ́pàá wá ń gba owó tipátipá lọ́wọ́ wọn. Ṣèbíjà tí Sunday Igboho ń jà nìyí. Sunday Igboho ò jàjà ìmọ̀tara ẹni nìkan. Gbogbo àwa tá à ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí a kì í ṣe yẹ̀yẹ́ bí tì, tí a celebrity, torí èmi ò ṣe celebrity, yìí sì ṣe yẹ̀yẹ́ bí tì, tí a kì í ṣe celebrity, tá a ṣe yẹ̀yẹ́ bí tì, gbogbo wa tá à ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí a sùn, ẹ jọ, kí lẹ fi sọ fún wa? Ìjẹ́ fún wa ní support dẹ́dẹ̀ mọ́ pé gbogbo iṣẹ́ tí à ń ṣe, iṣẹ́ titi yín àti tọ̀wọ́n ọmọ yín ni, àti tọmọ tẹ̀ tí bì. What of tó bá lọ jẹ́ wípé àwọn tí wọ́n dá yín lọ́nà yẹn, wọn ò kí ń ṣe ọlọ́pàá, tó lọ jẹ́ wípé confirm agbénipa ni wọ́n? Ẹ wo ti innocent child tó wà nínú mọ́tò yẹn, kẹ́ wo bí tẹ́ yá wèrè abiyamọ sí. Sister Láìdé Bákàrè, ẹ síwín gan o, ẹ gbádùn o. Ní ojú yín, ẹ ń prove big girl, ẹ ń prove celebrity. Ẹ̀yin abiyamọ ayé, lójú yín, ẹ bọ́lẹ̀, ẹ ń ṣe big girl, ẹ ń ṣe yes. Wọ́n dẹ̀ gbé ọmọ yín lọ. Tó bá jẹ́ pé àwọn kidnapper tó confirm ló gbọ́ ọmọ yẹn lọ ńkọ́? Ẹ rí pé ń ṣe abiyamọ. Ìwà ìké ṣe abiyamọ yẹn, òun náà ni ò lè jẹ́ kí àánú àwọn aráàta ṣe yín. Òun ni ò lè jẹ́ kí àánú àwọn youth tí wọ́n kàwé, tí wọn ò ríṣẹ́, tí wọ́n kọ́ṣẹ́, tí wọn ò rí owó fi establish, òun ni ò lè jẹ́ kẹ́ ṣàánú wọn, nítorí ẹ̀ kí n ṣàbíamọ. Abiagba nìyín. Lójú yín kòrókòró, ọlọ́pàá dẹ̀ gbé ọmọ yín lọ. Àwọn tẹ́ pè fún wa wípé they are up to 30 pẹ̀lú ìbọn lọ́wọ́, wọ́n dẹ̀ drive mọ́tò yín lọ. Ẹ.
Ẹ̀ wá bẹ́ẹ̀ ṣe paparazzi, ẹ̀ ṣe fẹ́fẹ́rìtì, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá ń wá èèyàn tó máa rescue yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tà láwọn Nàìjíríà artists and actress, ṣe ti rójú ayé yín lóde? Ṣé àwọn tí wọ́n lè la ojú wọn sílẹ̀ kọ̀ǹgbàkọ̀ǹgbà kó ṣẹ̀kẹ́ mọ́gìdì mọ́gìdì bíi tàbí mo má jóra? Ẹ má bínú ìbú yín, èmi sọ àlàyé ọ̀rọ̀ ní ọmọ Yorùbá ni mọ́mọ́ Ìbàdàn ni mí. Tí wọ́n ṣẹ̀kẹ́ mọ́gìdì mọ́gìdì bíi tàbí mo má jóra, tí wọ́n lè la ojú wọn méjèèjì sílẹ̀ kí ọlọ́pàá dẹ̀ drive ọmọ wọn lọ, ẹ kígbe olè, ẹ takú síwájú mọ́tò yẹn pé you go nowhere with my daughter. Ohun tó bá mú yín tẹ move daughter mi kúrò ń bí, I'm going with you people. Ẹ ṣe yẹn, ẹ yẹ rọra surrender nígbà tó ọmọ pọ̀ lọ́wọ́ yín tí ìṣòwò nìkan lẹ́bí lójú yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé lè yóò sound so stupid? Kò sound so foolish? Kò sound so nonsense? Ìbí wo ló tún kù tí màá lọ? Ẹ bá kọ sí comment section. Ẹ ti mọ̀ pé ìgbé èbò, ẹ ti mọ̀ pé ìgbé èbò lójú yín, wọ́n dẹ̀ gbé ọmọ yín lọ. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá wá ẹlòmíì kó rescue yín kúrò ń bẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé yín lọ sí party yẹn nítorí kárí ni tẹ fẹ́ lọ ṣe show. Láìdé Bákàrẹ̀ wà ń bí tí ẹ fẹ́ lọ ṣe. Sister mi, ẹ tí ẹ wá ro àròjinlẹ̀ wípé tó bá jẹ́ pé àwọn people yìí kì í ṣe confam people, pẹ̀lú bá ṣe ń pariwo fún yín lójoojúmọ́ tí ẹ dẹ̀ ń fi etí yín méjèèjì gbọ́ wípé uniform ni wọ́n fi ń kidnap, uniform ni wọ́n fi ń jalè ní ìlú yẹn, ẹ wá lajú sílẹ̀, wọ́n dẹ̀ drive ọmọ yín lọ. Gbogbo ẹni tó bá rí Láìdé Bákàrẹ̀ as a good role model, ó ti kú, wọn tí ì sin ẹ́ pẹ̀lú ẹlẹ́ tó ṣẹlẹ̀ sí òun fúnra rẹ̀. Àníṣe gbogbo yín pátápátá, ayé yìí lẹ máa ti kẹsàn ayé yìí pátápátá. Ayé tẹ́ ti rò pé ẹni yìí, tẹ́ ti sọ wípé kò sí bí gbogbo yín ò ṣe jẹ́, tẹ́ ti torí wípé ẹ lówó, ẹ lọ́lá, ẹ mọ̀yàn, ẹ ní mọ́tò, ẹ ní jà fún mẹ̀kúnnù tí ìyà ń jẹ. Lójú ayé ilé yìí náà tí máa máa ṣẹ̀sìn, lójú ayé ilé yìí náà tí máa máa kẹ́sùn ẹ. Ìjọ wo la sì sọ ti mẹ́wọ̀ọ́ láká? Ìjọ wo la sọ ti tọba ńlá? Àná má sì ní tọba ńlá tiyín náà wá kàn yín lẹ́nìí. Road safety ní tọba ńlá lánàá. Last week mẹ́wàá ló kà. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ kàtàn ẹ̀ sókè, wọ́n fẹ́ gba pátá díẹ̀, wọ́n set it up. Look at you too, and you are not ashamed of yourself to face the whole world and tell them that you allow them to drive your child away in your presence, and you don't know where they are taking that innocent baby. You don't know where they are taking her to. Ẹ̀yin yẹ́yin bàbá, ṣe ti rójú ayé lóde? Ọlọ́run ṣe gbogbo nǹkan yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń takú wípé one Nigeria, one Nigeria, àbẹ́yìn tẹ́ sọ wípé ẹ ṣe bá láwọn olórí, ṣe bá láwọn yẹ̀yẹ́ bìtì, àwọn celebrity sọnù aláwọn àwọn kìnnìkan kìnnìkan. Ọlọ́run ṣe gbogbo ilé kẹ́ lè mọ̀ wípé ẹ léèyàn ní ìlú Nàìjíríà, ẹ ní anybody ní Nàìjíríà lẹ́yìn ara yín. Ohun tó lè mú celebrity tó fọmọ ẹ̀ sílẹ̀, tó gbọ́mọ lọ, tó wá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe fídíò, tó wá ń pariwo nínú traffic, wọ́n drive ọmọ ẹ lọ, ó wá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe fídíò, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ wá ibi táwọn ọlọ́pàá yẹn wà, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ san 70,000. 70,000 tó gbà lọ́wọ́ yín yẹn kéré, àǹtí Láìdé. Ó yẹ kó gba bíi 70 million lọ́wọ́ yín. Owó wà náà. Ẹ̀yin màá ní superstar, ẹ superstar ìjayà ìyá nìyín náà. Ó yẹ kẹ́ lè afford ẹ̀. Gbogbo ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn. Ẹni tó lòun celebrity nìyẹn o, àwọn tó láwọn mọ̀yàn nìyẹn o. Ọba ńlá máa lé fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́. Òun mọ governor, òun mọ president, òun mọ honourable. Àwọn ń wọlé sínú Aso Rock kọlẹ̀ ní gbàgbàgbà. Ẹ wo bóun náà ṣe ṣẹlẹ́yà ìlú lọ́padà gbà lọ́wọ́ títí ẹ̀ náà, 48,000. Ẹ wo bó ṣe ṣe ẹ̀sìn bí tẹ́ máa ti mọ̀ wípé kòròfo ṣáná làwọn people yìí. Máa ní anybody ní Nàìjíríà yẹn, ara ẹni kò ní. Ìdí tí àwádìí ṣe ń sọ fún yín nìyí. Ẹjọ́ torí tọlọ́run, níṣe tí mo dé Canada yìí, mo jáde lọ, mo wá ní luck, èèyàn kan ló pick mi lọ síbi tí mo lọ. Mi ò mọ bẹ̀ yẹn, èèyàn kan ló gbé mi lọ. Ẹni yẹn dẹ̀ gba one way níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pé jẹ́ gígọ́. Bí mo ṣe wà yìí, tí bá máa drive ní Canada, iṣẹ́ ni màá ṣe. Òótọ́, mi ìfi bẹ́ẹ̀ good lọ títí in driving, but tí bá máa drive, iṣẹ́ ni màá ṣe, because gbogbo ọ̀nà yẹn já síra wọn, and before you know, ti gba one way. Bá ṣe ń bọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí, Obìnrin lẹni tó gbé mi o, òyìnbó ni o. Ó ti wà ní Canada, kì í ṣọmọ Canada o. Wọ́n bí sí ìlú yìí ni, ó wá study ní ìlú yìí ni. Ó ti wà ní ìlú yìí sìn yìí more than 20 years. Kò mọ̀nà yẹn dáadáa. Bóde ṣe ń drive bọ̀ gbìrìrì báyìí, the next thing báyìí, mọ́tò ọlọ́pàá kọ̀ block wa ni. Bọ́lọ́pàá dẹ̀ ṣe block wa, lady yẹn dẹ̀ yọjú sí wọn. Ó ní, "I'm sorry, I'm coming from so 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 place." Ó ní káàdì ẹ̀dà. Ó wá sọ fún wọn, ó ní stranger yìí lòun help, which is me. Wọ́n dẹ̀ wò mí báyìí, wọ́n ní, "Is that true, madam?" Mo ní, "Yes, I'm a stranger. I just arrived in Canada." Wọ́n ní, "Good, but here is one way. Now turn back. Which location are you going?" Ó dẹ̀ béèrè àdírẹ́sì ilé mi. Mo dẹ̀ sọ àdírẹ́sì ibi tí mo lọ. Ó dẹ̀ ní, "Now on your Google Map." Wọ́n dẹ̀ direct wa without collecting kobo, without já ticket fọmọbìnrin yẹn. I was so happy. I was what so happy. Tó bá jẹ́ pé ìlú Nàìjíríà da, nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ nìyẹn. Tí mọ́tò bá gba wrong way, is either kí wọ́n já ticket fún. Mo bá màmá mi sọ̀rọ̀ ní orí fóònù jọ́ kan. Màmí wà lórí fóònù láti Amẹ́ríkà. Wọ́n mú fóònù dání, wọ́n ti gọ́ra wọn. Ọlọ́pàá fèsì wọn. Ọlọ́pàá bọ̀, ọlọ́pàá sọ fún wọn pé ó mú fóònù dání. Wọ́n dẹ̀ park wọn dà, wọ́n dẹ̀ ra já ticket $200 fún wọn. Màmá dẹ̀ lọ ti fún àwọn ticket 200. Mo ní yé, wọ́n ní gbàgbé ẹ̀, máa wọ́n tí ẹ̀já máa sọ̀rọ̀ wa lọ. Wọ́n dẹ̀ lọ títí wọn. Owó ìjọba ni. Ìjọba tọ́jú ọlọ́pàá tó dẹ̀ sẹ́ni wípé ọlọ́pàá ò ní ṣìwàwù. Tó bá wá arrest ẹ nílé, wọ́n arrest ẹ ní ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ. Wọn ò ní rude sí ẹ, wọn ò ní embarrass ẹ, wọn ò ní yẹ̀yẹ́. Ìjẹ́ àwọn ti Nàìjíríà ṣe bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin Nàìjíríà artists and actresses, ṣé gbogbo yín lẹ̀ ń travel out? Ìjẹ́ gbogbo yín bọ́ síta kẹ́ wá fight fún gbogbo àwọn corruption wọ̀nyí? Nàìjíríà ó ti di ìlú corruption. Ẹ wojú mi dáadáa, mi ò pẹ́gbẹ́ sọ̀rọ̀. Ẹ bá mi share, ẹ bá mi hashtag gbogbo àwọn celebrity yẹn. Ìjẹ́ ever fight fún àwọn èèyàn tí wọn ò ní owó tí wọ́n máa san nígbà tí àwọn ọlọ́pàá burúkú ìbá mú wọn lọ́nà tí ó tọ́? Look at you now. You said you have video evidence. You are claiming that you did not do anything wrong. You did not follow BRT lane. You only gbé ẹnu síbi ìlà tó kọ síbẹ̀ and you ṣe kíni, you kúrò bẹ̀ because you are rushing to party. Ìyẹn ò tí tó kọ́ ọlọ́pàá gbéyàn. Ìyẹn ò tí tó kọ́ ọlọ́pàá yẹ̀yẹ́ èèyàn bọ́lẹ̀. Ẹ̀sìn lẹ́tìn náà ṣe màá má bínú o, Sister Láìdé. Ẹ̀yin náà tún ṣẹ̀sìn àwọ̀rò. Ọwọ́ awọ yín bọ́lẹ̀, ọwọ́ gbé ọmọ lọ́mọ lọ. Ẹ̀ tí ẹ̀ rò pé kọ́ máa lọ rape ọmọ yẹn. Ẹ̀ rò pé kọ́ máa lọ rape ọmọ yẹn. Gbogbo yín lẹ bó lóṣèlú jẹ, lẹ bó lóṣèlú mu. Gbogbo yín lẹ wọlé tó àwọn olóṣèlú. Ẹ dẹ̀ dákẹ́. Ẹ dẹ̀ rí àwọn tí wọ́n ń wo fíìmù yín, àwọn tí wọ́n ń wo fíìmù yín lójú méjèèjì. Ṣé rò bówó tẹ nílẹ̀ fi di celebrity ni? Ṣé rò báwọn olóṣèlú ló sọ yín di celebrity ni? Àwọn fans tó ń wo fíìmù yín ni. Yorùbá movie mélòó lolóṣèlú ń wò? Ṣébi tí wọ́n ti ń fọpọlọ crack bó ṣe máa kówó jẹ? Àwọn tí ebi ń pa ẹlòmíà ni wọ́n jẹ́ jókòó ti YouTube jàre, tó mi tẹ̀mọ̀ kan tí mo fẹ́ jẹ báwo ti sú mi. Bá jókòó ti YouTube ń sìn títí títí máa gbàgbé sùn lọ láì jẹun. Àwọn èèyàn á wo movie yín láì jẹun. Ẹlòmíì tó bá ti lè múná dé bá gbogbo sáré bá ń tọ́ TV, sáré bá ń tọ́ TV, bá ń gbé sí OTV, bá ń gbé sí Channels, bá ń gbé sí Galaxy, bí àmàrí fíìmù kan wò kiri nǹkan pàrònú rẹ. Àwọn tó ń wo fíìmù yín lọ sọ yín di celebrity. Àwọn lè fi ọlá wọn mí. Ẹ wá ṣàánú gbogbo mẹ̀kúnnù tó wà ní ìlú Nàìjíríà. Ẹ ṣàánú citizens of Nigeria. Ẹ wò wọ́n sùsùsùsù kẹ́ fight fún wọn. Àsìkò tó bá pe gbogbo yín bóyá kẹ́ wá lọ campaign, ohun tó yẹ kí gbogbo yín ṣe ni wípé ẹ rọ́ síta báyìí, kẹ́ kọ́kọ́ máa pariwo ni: kí lẹ fẹ́ ṣe fún mẹ̀kúnnù? Kí lẹ fẹ́ ṣe fún àwọn aláàánú yín? Gbogbo ẹ̀yin celebrity tẹ́ wà Nàìjíríà, àwọn tálákà tí ò lówó ní Nàìjíríà, àwọn aláàánú yín lólóore yín. Àwọn ní aláàánú yín, àwọn ní olóore yín, àwọn ló sọ yín dèèyàn. Àìmọye ẹni tó ní owó burúkú jù yín lọ tí kò sí ẹni tó mọ̀, tí kò sí ẹni tó mọ̀, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí ìran Yorùbá. Wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n wo movie yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nínú ebi, nínú ìyà, nínú òjò, nínú òrùn, nínú iná. People are watching your movies. Síbẹ̀ náà, ẹ ní mercy fún wọn bó ti wù kó mọ. Ẹ ṣàánú wọn.
Ẹ wò wọ́n ṣe láàánú, kẹ fight fún wọn. Àfi kẹ máa lọ gba ticket, kẹ máa lọ gba ambassador, kẹ máa lọ sign contract. Ṣe bá rí yín tẹ́ ń fẹ́ yín ṣe ńgbà tó gbé certificate lẹ́yìn náà lọ́wọ́ ní governor office. Ẹ jọ, torí Ọlọ́run, ṣe speak fáwọn poor masses? Sister Laide, ṣe speak fáwọn poor masses? Ẹ dá o. Gbogbo ẹ̀yin Nigeria celebrity, ìkà nìyí. People are facing a lot. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yin lánàá sí, ó ti ń ṣẹlẹ̀ sí a lot of people. Ọlọ́pàá ti sẹlòmíì dẹni tí ò rówó oúnjẹ mọ́. Ọlọ́pàá ti sẹlòmíì dẹni tí ò ní mọ́tò ń dì mọ́. Àìmọye mọ́tò mi tí àwọn ọlọ́pàá tí wọ́n máa gbà nídìí dírẹ́fà, tó máa lé dírẹ́fà yẹn bọ́lẹ̀, tó dẹ̀ máa gbé mọ́tò lọ, tí ò ní mọ ibi tó gbé mọ́tò lọ. Ìbẹ̀rù ìbójó gbà, mo lè lọ sí nǹkan lọ ti òun mẹ́wọ̀n, òun lè lọ sí nǹkan lọ ṣòun bákan, tó dẹ̀ mọ bí lè ṣe wà. Ẹ yẹ bá mi share fídíò yìí, ẹ bá mi pín. Tó mọ bí lè ṣe wà, wípé òun ò lẹ́bí, òun ò lára, òun ò ní àjẹṣẹ́kù kankan síbi kankan, òun ò lẹ́ni tó máa wá gba òun jáde tó bá ti òun mọ́lé. Ayàwòrán káwọ́ sókè, adẹni tó ń fẹsẹ̀ rìn, adẹni tó ń fi ẹsẹ̀ rìn. At the end of it, mọ́tò yẹn máa bàjẹ́ sí police custody ni. Ó máa bàjẹ́, tó máa jẹrà síbẹ̀, tó máa padà kó fáwọn tó ń ta parts. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run rí wípé ìkànnì yẹn ẹ̀ lójú àánú, òun ló ṣe jẹ́ kẹ́ experience nǹkan táwọn èèyàn feel. Bóyá nísìnyí tẹ́ ti wá feel ẹ̀ yìí, bóyá ẹ máa lè ṣàtúnṣe, bóyá ẹ máa lè ṣàtúnṣe. Ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ọlọ́pàá ò jẹ́ kó gbádùn, sójà ò jẹ́ kó ní ìsinmi. Ẹlòmíì, ẹ̀ṣẹ̀ kékeré ló máa ṣe báyìí nínú traffic, sójà máa lù dé hospital ni, ó máa lù dé hospital ni. Ẹlòmíì gan ò ní ṣẹ̀, bóyá sójà kò fẹ́ overtake ẹ̀, àbọ́lọ́pàá fẹ́ overtake ẹ̀, kò gbà fún wọn, àbó ti wà káyédèwé, ó ti ronú lọ nídìí steering, kò tètè mọ àwọn tó ń fẹ́ overtake òun, tó bá gba mú báyìí, ah, kábíyèsí Elédùmarè, wọ́n á nà àná wọnú gutter. Nàìjíríà ni mo ti ríbi tí sójà àti ọlọ́pàá tí wọ́n ti ń nàyàn wọ inú gutter, inú omi burúkú, inú omi àìsàn, lẹ́ni tí ò tí ì rówó jẹun, lẹ́ni tí ò rówó mu. Gbogbo yín lè dé ń rí àwọn videos yẹn, gbogbo yín lè jókòó sórí social media tẹ́ ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí yín báwọn èèyàn ṣe ń suffer, ẹ rí gbogbo ọ̀nà tí yẹn gbà jẹ àwọn ọmọ Nàìjíríà. Gbogbo yín dẹ̀ tún máa sọ pé kó lọ dìbò wọn, Nàìjíríà ló lè ṣe wọn. Nàìjíríà yẹn ti wá ṣe fún yín sí, ó sì máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ fún yín. Ogun wọn Nàìjíríà yẹn, ó máa já gbogbo yín pátápátá one by one, tí ò ní kẹ́nìkan. Èmi Lady K, I will keep on saying it. Tó bá tuntun ti ṣẹlẹ̀ sẹ́lòmíì, màá tún sọ àsọtẹ́lẹ̀ yẹn, màá tún sọ jáde àṣẹ àgùn wípé ó tún ṣe máa kan gbogbo àwọn tó kù, because ẹ̀yin people yìí, ẹ wà greedy, ẹ wà greedy. Àfi kẹ́ lọ sí party, kẹ́ bowó jẹ́ ní party. Aṣọ tẹ fẹ́ lọ sí party yẹn, ẹ mọye thousands of naira tẹ fi ra pẹ̀lú nǹkan tí ta sọ yìí, pẹ̀lú nǹkan tí Nàìjíríà ń sọ yìí. Ẹlòmíì níbi tọ́rọ̀ Nàìjíríà dé ní ọjọ́ tòní, tó bá ní kó mú ìyàwó ẹ̀ wá, kó bá ìyàwó ẹ̀ sùn, kó gba 10,000, wàhálà yà tán ìyàwó ẹ̀ lọ lé àlè, á tán ìyàwó ẹ̀ lọ sí ilé ọkùnrin nítorí ₦10,000. Nígbà tí wọ́n bá lè máa ra dìríkà ẹ̀wà, ta ló ń jẹ́ wà Nàìjíríà? Gbogbo yín náà ṣàlẹ̀ ń lọ sọ́jà, gbogbo yín lẹ̀ ń jẹun. Ẹ mọ bí ọ̀rọ̀ oúnjẹ jíjẹ ń sìn, oúnjẹ lásán, let's talk about food. Ẹ mọ bó ṣe rí ní Nàìjíríà of nowadays, Nigeria of today. Ẹ wá tún wá rò yẹn pé, ah, ẹ ń drive out lójoojúmọ́, ẹ ń rí àwọn tí yà ń jẹ ní títì, ẹ ń rí àwọn tó ń tọrọ owó ní títì, ẹ ń rí àwọn tó ń ṣe alábàárò títì, ẹ ń rí àwọn tó ń ta table water títì. Ẹ wá tún wá fi yẹn ru àròjinlẹ̀ pé ṣé pẹ̀lú nǹkan tẹ́ni ń tà, pẹ̀lú owó tó ń tọrọ, báwo ló ṣe fẹ́ afford àti rí ike ọ̀dà gàrí ní 4,000? Báwo ló ṣe fẹ́ afford àti ra tòmátòsì mẹ́ta ní ₦6,000? Ìjẹ́ ìrò àròjinlẹ̀ bẹ́ẹ̀, Sister Láìdé? Ó better kí gbogbo yín lọ repent. Nǹkan tó ṣẹlẹ̀ sí yín, tó bá jẹ́ wípé ẹnu yín tì tẹ́lẹ̀ ni, kẹ́lẹ̀ ìṣí gbogbo yín ní ẹnu, kí gbogbo yín speak for the poor masses. Ẹ speak fún àwọn tí wọn ò ní, tí wọ́n jẹ́ kẹ́ jẹ́ èèyàn láyé. Àwọn tó ń wo fíìmù yín ló sọ yín déèyàn. Tí wọ́n bá kọ fíìmù yín sílẹ̀ tí wọ́n bá wò, ta ló máa mọ̀ yín?
Àwọn ló ń gbé yín káàkiri gbogbo orílẹ̀-èdè tí wọ́n fi mọ̀ pé yàn kan wà tó ń jẹ́ Láìdé Bákàrè, tó fi mọ̀ pé yàn kan wà tó ń jẹ́ Fúnkẹ́ Akíndélé, tó fi mọ̀ pé yàn kan wà tó ń jẹ́ Fathia Balógun, tó fi mọ̀ pé yàn kan wà tó ń jẹ́ báyìí, tó ń jẹ́ báyìí, tó ń jẹ́ báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi mọ̀ gbogbo yín. Àwọn èèyàn ní ẹ ṣàánú wọn. Ìríkùrí lójú àwọn èèyàn ń rí nílùú Nàìjíríà. Ìpọ́njú yẹn ti pọ̀jù fún àwọn èèyàn ní Nàìjíríà. Ìyà yẹn ti pọ̀jù fún àwọn èèyàn ní Nàìjíríà. Ó ti pọ̀jù. Tó bá ti wá gíga kan celebrity kan, ẹ wá sáré wá wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ wà àwọn tó ti ń fara da kíní yẹn fún àìmọye ọdún. Nínú ọdún kan, ọlọ́pàá lè mú onímọ́tò kan kó mú more than five times lórí ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Wọ́n dẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì, bó bá ṣe ń bọ́ ní checking point ọlọ́pàá bí akọ̀tí road safety, road safety àmú agbowó. Bó bá ṣe ń kúrò lọ́dọ̀ road safety, akọ̀ sójà, àwọn náà mú. Yàtọ̀ sí yẹn, bẹ́ẹ̀ bá lè ń drive lọ báyìí, bí wọn ò mú yín, wetin you bring come? Tẹ bá ṣe sanwó checking point tẹ́lẹ̀, tẹ bá tún ti rìnrìn jùjùjùjù, wọ́n á tún ní 500. Tẹ bá tún lè jùjùjùjù báyìí, ẹ tún pàdé àwọn ọlọ́pàá mi, 1,000. Ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ jẹ́ káàánú mẹ̀kúnnù ṣẹ́yìn. Gbogbo ariwo Yorùbá Nation, Yorùbá Nation, fáfàní tiyín ni. Tó bá jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ọ̀tá ọmọ yẹn lọ gbé, àbí tí wọ́n lọ pa ọ̀tá ọmọ yẹn dànù, àbí tí wọ́n lọ ṣe nǹkan burúkú fún ọ̀tá ọmọ yẹn, kí lẹ fẹ́ máa sọ as a mother? Ẹ wá wo iye àwọn tó ti gbé àwọn èèyàn wọn lọ bẹ́ẹ̀ tó ti pa. Ẹ wo iye àwọn tí wọ́n ti gbé àwọn èèyàn wọn lọ bẹ́ẹ̀ tó ti lọ rape. Ẹ wo iye àwọn tó ti gbé àwọn èèyàn wọn lọ bẹ́ẹ̀ tó ti gba millions. Gbogbo ẹ̀ lásán lórí social media, àdákẹ́. À ń create awareness, à ń pariwo síta lójoojúmọ́, à ń pariwo. Ẹ lọ láàánú lójú tó ẹ̀yin yẹ́yìn bàbá àníírí jù bẹ́ẹ̀ lọ. Nta tó wíwèé ta ní ká mú wá fún yín. Ẹ bó ṣe máa máa kan gbogbo wọn one by one nìyẹn. Ṣẹ́yìn lọ́wọ́ yìí, governor wa gbé lọ, àwọn ọba tó ṣe kí ni tó top jù Nàìjíríà akọrùn. Èmi wàá mọ ohun tó máa kọrùn, Ọlọ́run nìkan ló mẹjọ dá. Á dẹ̀ dá ẹjọ́ yẹn, á carry each each one of them one by one tí ò ní kú kan láṣẹ Èdùmàrè. Bó ṣe jẹ́ ni ẹ bá wa ṣe ètò yìí. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi náà tún ni. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì ẹsẹ̀ jẹ́ wọ́n kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, gbogbo ẹ̀yin tẹ́ ń rajà pátápátá, gbogbo àwọn product tí mò ń bá wọn polówó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Ẹ ṣeun gan. Àìsàn ò ní ṣe yín, àgọ́ ara yín ò ní bàjẹ́. Inú mi sòdùn gan, ayọ̀ mi kún because ẹ mo gbé wá fún yín, ẹ dẹ̀ gbá. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run náà wípé bí mo bá ṣe sọ fún yín wípé àwọn product yẹn ṣe rí, ẹ ń bá ń bẹ. Àìmọye ẹni tó máa pè ní Lady K, ẹ ṣeun gan, àdúrà lọ́tún lọ́sì. Mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn product, gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, abẹ́ ní diabetes, abẹ́ ní big tummy, abẹ́ fẹ́ burn fat, ẹ fẹ́ lose weight yín, abẹ́ nídìí àwọn àgúnmu tó wà pa fún manpower, gbogbo ẹ̀yin tẹ́ bá ti 70, 60, ẹ má ríra yín nídìí wípé ẹ lè gbádùn ìyàwó yín mọ́. Ẹ ṣe iṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe ni, ẹ máa dóbò dọjọ́ kú yín ni. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Their product is very very active. Ìyàwó yín ò ní kọ̀ yín, ìyàwó yín ò ní kọ̀ yín. Ṣẹ́rí àwọn tó máa ń láìsàn jẹ̀díjẹ̀dí jù, àwọn daddy ni, tó máa di wípé ẹ̀yìn wọn báyìí ríro ni. Ọkùnrin mi ò lè dúró bí mo ṣe dúró for almost 30 something minutes yìí, wọn ò lè dúró bẹ́ẹ̀. Same thing obìnrin náà, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì kò lè dúró straight báyìí kó wá sọ fún pé yá lọlẹ̀ straight kó mú nǹkan, ó máa di ẹ̀yìn mú báyìí pé yé ẹ̀yìn mi. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn kò dáa, ó máa máa pààyàn sáàgọ́ ara ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgbo jẹ̀díjẹ̀dí tó wà pa, ẹlòmíì bó ṣe good tó nínú ilé pẹ̀lú ìyàwó ẹ̀, jẹ̀díjẹ̀dí ti sọ di ọ̀lẹ. Jẹ̀díjẹ̀dí ti sọ wọ́n náà, ẹ bá mi fi ṣeré, ẹ tó bá fi ṣeré sìn, ó máa dìde. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kóbìnrin bóra sílẹ̀ kára yín má dìde mọ́, kì í ṣẹjọ́ ẹ̀yin náà, jẹ̀díjẹ̀dí ló kọsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá nírú problem bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ìlú Nàìjíríà ni wọ́n kalẹ̀ sí. Kò sí country náà ní abẹ́ ọ̀run tí Ọlọ́run dá tí wọn ò kí ń send product wọn sí. Any one of it, jẹ̀díjẹ̀dí, flat tummy, àgúnmu manpower, àgúnmu waist lose àbí lost ìdẹ̀lẹ̀ ń pè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lose waist yín, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, diabetes máa padà fọyàn lójú, ìtọ̀ ṣúgà ò dá lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìtọ̀ ṣúgà, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, Gbogbo ẹni tẹ́ bá rí pé mo like bí face Lady K ṣe look, àbí mo fẹ́ kí face mi wà òkè ju ti Lady K yẹn lọ, mi tẹ̀ like sí tiẹ̀ yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ o Danari Skin Care. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá, tẹ́ bá wọn rajà, ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gan. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní àwọn product yẹn, their product is very good. Product tí mo ti polówó láti 4 years, tí ò bá dáa ni, àwọn èèyàn gan ti bú mi, bú mi, bú mi, màá ti gbé polówó sílẹ̀, but the product is very good. Òun lèmi náà lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pupa jù mí lọ, àbẹ́yìn tẹ́ fẹ́ maintain skin yín, àbẹ́yìn tó kàn jẹ́ face yín nìkan lẹ fẹ́ máa gbé síta without makeup, ẹ lọ́wọ́ gba àwọn celebrity yẹn, wọ́n máa ṣọ́ Mary Kay mojú ni, ojú wọn ò dá kọ́ọ̀bọ̀. Tẹ́ bá rí wọn wọ́n náà wọn, ojú wọn bad baddest. Ẹ má jẹ́ kí Mary Kay, ẹ má jẹ́ kó bá yín lẹ́wà jẹ́. Too much of makeup, obìnrin máa lose beauty. Ọjọ́ tẹ́ bá ti wá makeup báyìí, face yín ò ní ṣe rí. That is why I don't do makeup and my face is good. Tẹ́ bá rí face mi one on one, yàtọ̀ sí kámẹ́rà fóònù tó máa dúdú wọ̀kọ̀rọ̀kọ̀, my face is very clean. Kí làṣírí ẹwà náà? Ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ kí n fi hàn yín àṣírí ẹwà yẹn. Òun ni wọ́n ní àwọn product yẹn ní oríṣiríṣi ni wọ́n ní. Òun ló fi jẹ́ wípé èyí tẹ́ bá fẹ́, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, òun ni kẹ́ ṣe sọ. This is one bathing soap, face soap lélẹ̀. Ẹ kàn ra fi scrub ojú yín báyìí, ẹ filẹ̀ fún few minutes, ẹ bomi sí, kẹ́ ṣàn dànù. Face cream lélẹ̀. Wọ́n ní face cream yìí náà lóríṣiríṣi ni wọ́n ní, ó dẹ̀ da gan. Tí bá sọ fún yín pé nǹkan wà pa, ẹ trust me. Cleanser ni, cleanser ni. Ṣẹ́yìn àtìgbà tí mo tẹ̀ tó ti wá lo cleanser yìí, kábíyèsí Elédùmarè, ó máa ṣí gbogbo ìdọ̀tí, gbogbo àwọn nǹkan tó fẹ́ bà face yín jẹ́, ó máa ṣí gbogbo ẹ̀. Face yín á wá rí lólólólóló bí tọmọ òkókó, ó máa fine. Kì í dẹ́ ṣe pé ó máa jẹ skin yín. Ẹ rí skin mi, ó thick sí bẹ́ẹ̀ ni. Eléyìí kúrò ní chemical tó máa máa jẹ skin. Product iléeṣẹ́ Danari Skin Care, that is why I love it, that is why I keep on using it láti 4 years. Kò kí ń jẹ skin èèyàn táwọ̀ yín máa wá fẹ́lẹ́lẹ́lẹ́ tó yẹ pé ẹ gbọ́dọ̀ fẹsẹ̀ kọ àbí kẹ́kọ̀ọ́ fapá gbà kọ́ báyìí, ó máa fà ya ni, gbogbo ẹ ti di láìlọ. No, eléyìí ò kí ń jẹ skin. Àwọn nǹkan tó da ni wọ́n lò síbẹ̀. Ẹ wá wo oil tẹ́ ń wò lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ bá ti rí oil lọ́wọ́ mi láti ibijọ́ mélòó, ẹ rí i pé bó ṣe wà ló wà, because tí n bá lò ó, Láìdé Bákàrè ò pupa tó mi. Tí n bá fi lò bó ṣe wà, wọn ò lè pupa tó mi. Jẹ́wọ́ tó pupa jù nínú gbogbo àwọn celebrity yẹn náà, ó dà pé mo yọ̀ Lawal, kò lè pupa tó mi tí n bá lo oil yìí. Very active, ó ṣiṣẹ́ gan, gbogbo ẹ máa mọ́ wá ni. Body cream lélẹ̀, this is the one I'm using for now. Èyí tí mo ń lò ní, mo ti sọ àṣírí ẹ̀ fún yín, reason tí mo fi ń lo eléyìí mo ti ṣàlàyé fún yín. Mi fẹ́ kí fídíò yìí gùn jù. Tí má ti lè finish eléyìí báyìí sìn, this is the one I started using. Tí má dẹ̀ ti lè ń lo eléyìí, mi change cream mi mọ́ from the same company. Ọlá yìí pé àwọn product yẹn tán lọ́wọ́ mi, mo wá lo another product nígbà tí mo dé Canada, so ó wá affect skin mi. Òun ló fà tí mo fi ń lo eléyìí láti lè fi get real skin mi gangan padà. And once bá ti get real skin mi padà, mo tẹ̀ tí ń get ẹ̀, but mi fẹ́ stop ẹ̀ torí kò tí ì tán. Mo ti ń lọ sí more than 2 months, tó dẹ̀ ṣì wà ń bẹ̀. Kì í ṣe ohun tẹ́ máa máa lò lóṣooṣù. Ẹlòmíì oṣooṣù ló ń kówó lé para àtọ̀ṣẹ, ẹlòmíì oṣù méjì méjì. Eléyìí 4 months ẹ̀ tí lò tán, 4 months òun ni ó sì pọ̀ ń bẹ̀. Ó dẹ̀ ti lé lóṣù 2 báyìí sí tí mo ti ń lò. So mo ti get skin mi padà. Once tó bá ti tán báyìí, máa padà sí tí máa fi máa maintain ẹ̀ tó máa fi wà bẹ́ẹ̀. Ìyẹn ni màá máa lò lọ. Mi ní pupa sí, mi ní dúdú, mi ní ṣìláwọ̀. That is how I will be. So bó ṣe jẹ́ nìyẹn. So wọ́n láwọn product yẹn lóríṣiríṣi. Wọ́n ní tẹ́lẹ̀ máa fi maintain skin yín tẹ́ bá jẹ́yàn pupa náà, tẹ́ bá fẹ́ kí pupa yín yẹn kó bàjẹ́, tẹ́ fẹ́ kó di two colour, tẹ́ fẹ́ kó máa wò rakọrakọ, wọ́n ní tẹ́ máa máa lò sí láti fi maintain ẹ̀. So á wà bó bá ṣe yẹ kó wà, kò ní high, kò ní low, á wà ní normal bẹ́ẹ̀ bá ṣe fẹ́. So ẹ gbá mi láago lórí WhatsApp nọ́mbà mi, lórí nọ́mbà tẹ́ wò ní ojú screen. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa nílùú Ìbàdàn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe party abẹ́ fẹ́ ṣe ṣíṣe, ẹ wá wò pé hòtẹ́ẹ̀lì wo làwọn èèyàn àlejò yín lè lodge sí, ẹ lọ lodge wọn sí TM Royal Hotel nílùú Ìbàdàn. TM Royal Hotel nílùú Ìbàdàn, ẹ Google ẹ̀, ọkẹ́ pè mí kí n fún yín ní information wọn. Ẹ lè book ẹ online, ẹ lè lọ ṣe get together party ńbẹ̀, ẹ lè lọ rest ńbẹ̀, ẹ lè lọ ṣe mo sá fún ẹ tó ó ti yé eyín. Ẹ má jẹ́ gbogbo ẹnu pé ẹ lè lọ ṣe mo sá fún ẹ tó náà níbẹ̀. Kò sí tẹ́ lè lọ ṣe níbẹ̀. Ibẹ̀ wà pa, iná dẹ̀ wà. Kì í ṣe pé máa wà nínú ilé owó á máa mú yín, kò sí yẹn ń bẹ̀. Ẹ mọ̀ pé weather ti wá hot báyìí, ẹ òun ló jẹ́ kó owó máa mú èmi o. Bọ́ síbẹ̀ báyìí, AC kẹ́ tó wọlé báyìí, wọ́n ti bá yín tan AC yín sílẹ̀. Inú ilé máa máa tutù ní 24 hours. Àwọn ò kí ń paná. Ọ kúrò lóòtẹ́ẹ̀lì wọlé tán kó dago 12 òru kan paná.
Kò sí yẹn ní TM Royal Hotel. Ẹ máa lọ sí ìlú Ìbàdàn. Gbogbo ayé tẹ bá tún wá nídìí àwọn kí la tún polówó náà. Ok, gbogbo ayé tẹ bá fẹ́ ra ẹran, ẹ fẹ́ ṣe party, ẹ gbá mi láago kí n fún yín ní phone number ẹni tó ta ẹran. Ẹran màálù Yorùbá ni wọ́n o. Eléyìí ò ṣẹran Fúlàní tó ti fún lóríṣiríṣi jẹ́ o. Tẹ máa jẹran tán after one month, tẹ́ ní get system yín tí gbogbo system body máa bàjẹ́. Eléyìí ò ṣe bẹ́ẹ̀ o. So gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ra ẹran, àbẹ́ fẹ́ ṣe party, ẹ fẹ́ ṣe birthday, naming, ìṣílé, òkú arúgbó, tẹ̀dẹ̀ nídìí màálù, àgbò, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí lórí WhatsApp náà kí n fún yín ní phone number. Ojú òní tì yín. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ fún wa ní top up, ẹ fún wa super sticker sí the program. Ojú òní tì yín lágbára Ọlọ́run, màá rí yín pẹ́. Ire o.